Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 24 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Lórí ìgbẹ́jọ́ lẹ́yìn tí yóò wáyé láàrin Timothy tòun ti Adédọ̀yìn, ilé-ẹjọ́ yóò jókòó lórí ọ̀rọ̀ náà ní ọ̀la. Ààrẹ Muhammadu Buhari tòun ti ìṣèjọba rẹ̀ ni wọ́n ti gbé àwọn adájọ́ mẹ́ta kan lẹ́yìn tí wọ́n jókòó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Nnamdi Kanu lọ sí àwọn ilé ẹjọ́ míì. Àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti ṣe àfikún owó ọkọ̀ nílẹ̀ yìí. Àjọ kan tí a mọ̀ sí NECA ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ti ṣe ń ṣe wàhálà bẹ́ẹ̀ tó ń fìtìná tí àwọn èèyàn nílẹ̀ wa Nàìjíríà ló ṣeé ṣe kó ṣe àkóbá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí. Iléeṣẹ́ tó ń rí sí iná mọ̀nàmọ́ná ní apá gúúsù oòrùn nílẹ̀ wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí àwọn òṣìṣẹ́ náà ti ṣe yanṣẹ́lódì ló fà á tí ò ṣe síná o. Bẹ́ẹ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Taraba ti bọ́ta ṣe ìfẹ̀hónúhàn báyìí nàka àléébù sí gómìnà ìpínlẹ̀ náà. Àwọn ará ìpínlẹ̀ Enugu kan ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ti ń sanwó wàhálà tó ń ti ìtanràn báyìí fún àwọn tó jẹ́ agbésùmọ̀mí kí wọ́n bá jí àwọn gbé ń bẹ̀ o. Iléeṣẹ́ ológun tòun ti àwọn ọmọ ogun lọ́mà ti ṣàdédé pa àwọn àgbọ́ntàbúrò kan báyìí ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn agbébọn ti padà fi pásítọ̀ kan lẹ̀ báyìí lórílẹ̀‐èdè Cameroon lẹ́yìn tí wọ́n jí gbé. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Cristiano Ronaldo mà ti kọ owó ńláńlá kan sílẹ̀ báyìí wípé òun lọ kúrò nínú ikọ̀ Man United lẹ́yìn tóun wà o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lóko èpò YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ń kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Timothy tòun ti Adédoyin, ilé ẹjọ́ ti ṣetán báyìí láti jókòó ní ọ̀la lórí ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹjọ́ ti Timothy Adédoyin léyìí tí Adédoyin náà ti ń béèrè fún wípé kí ilé ẹjọ́ dá òun sílẹ̀ kó máa láyà àti àlàáfíà láti rí wípé òun ṣe ìtọ́jú ara tòun, ló jẹ́ wípé ẹjọ́ náà ti wà nílé ẹjọ́ láti ọjọ́ díẹ̀ sẹ́yìn wá. Ẹjọ́ náà wà ní ilé ẹjọ́ náà ti wá sún títí di ọ̀la báyìí láti pé wọ́n jókòó ṣe ìgbẹ́jọ́ náà o. Ilé ẹjọ́ náà ló jẹ́ wípé wọ́n ti sọ wípé tẹ́lẹ̀ àwọn yóò jókòó wò bóyá ó ṣeé ṣe kí àwọn fún Adédoyin náà ní àǹfààní. Àmọ́ ìròyìn tó wà lóde lọ́wọ́lọ́wọ́ báyìí ló ń ṣe àfihàn wípé ní ìgbà tí wọ́n wà nílé ẹjọ́ tẹ́lẹ̀ ní ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Timothy Adégòkè tí ń sọ fún ilé ẹjọ́ wípé òfin ò fàyè sílẹ̀ wípé kí Adédoyin Rahman náà kó lọ lo ilé ìwòsàn ní èyí tí kò ń ṣe ti ìjọba tàbí èyí tó ń bẹ ní ọgbà ẹ̀wọ̀n náà. Wọ́n pé ilé ìwòsàn lẹ́yìn tó jẹ́ ti ọgbà ẹ̀wọ̀n gan ni òfin fàyè sílẹ̀ fún Adédoyin náà láti lò. Nínú ìròyìn míì, ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n ti ṣe àgbékúrò àwọn adájọ́ mẹ́ta kan lẹ́yìn tí wọ́n jókòó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Nnamdi Kanu. A gbọ́ wípé àwọn adájọ́ kan lẹ́yìn tí wọ́n dájọ́ wípé kí wọ́n fi Nnamdi Kanu sílẹ̀ ní ilé ẹjọ́ tòun ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí mà ti ṣe pín wọn yànnàyànnà báyìí o. A gbọ́ wípé àwọn adájọ́ náà lẹ́yìn tí wọ́n dájọ́ wípé kí wọ́n fi Nnamdi Kanu sílẹ̀ kí wọ́n láyọ̀ àtàláfíà, òun ní ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n ti wá gbé ìgbésẹ̀ o. A gbọ́ wípé justice kan tí a mọ̀ sí Jumai Anatu Sanke léyìí tó yẹ pé ó ń bẹ ní Gombe division tẹ́lẹ̀ ni wọ́n ti wá gbé sí Awka báyìí o. A gbọ́ wípé ẹlòmíì léyìí tó jẹ́ adájọ́ Olúdọ̀tun Adétọ́pẹ́ Òkojì náà ló tún wá gbé lọ báyìí sí Òwèrì. Bẹ́ẹ̀ tí adájọ́ míì tí a mọ̀ sí Ebiowe Tóbi ni wọ́n tún wá gbé lọ sí Gombe báyìí. Òyìn ti wá tẹ̀síwájú wípé kódà lẹ́tà kan léyìí tí wọ́n fi ránṣẹ́ léyìí tí wọ́n fi ọjọ́ 17 síbẹ̀ báyìí ló ń ṣàlàyé wípé àwọn adájọ́ náà ni wọ́n nílò láti gbé ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lọ sí ibòmíì léyìí tí wọ́n pè wọ́n sí. A gbọ́ wípé ìwé náà ó jẹ́ wípé ẹni tí ń ṣe ààrẹ pátápátá fún ilé ẹjọ́ àgbà nílẹ̀ yìí, ìyẹn Monica Dongban Mensem, òun ló fi ọwọ́ sí ìwé náà o. Iléeṣẹ́ ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló máa ti ṣe àfikún owó léyìí tó jẹ́ owó léyìí tí àwọn èèyàn ń lò láti máa lọ sókè òkun o. A gbọ́ wípé owó léyìí tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn èèyàn láti rí pé wọ́n gbé wọn lọ sókè òkun báyìí, òun ni wọ́n máa ti ṣe àfikún owó náà o. A gbọ́ wípé ní ọjọ́ ajé òní gangan ni wọ́n ṣe àlàyé náà, bẹ́ẹ̀ tí wọ́n fi kíní ọ̀hún léde láti ọwọ́ àjọ kan tá mọ̀ sí Nigerian Bureau of Statistics. Ìròyìn fi léde báyìí wípé owó ọ̀hún ni ó wà ní owó tó tó bíi 630 tẹ́lẹ̀, àmọ́ kíní ọ̀hún ló ti wá fòfẹ̀rẹ̀ báyìí sí 72 nìyí. A gbọ́ wípé owó lè tó pọ̀ púpọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lè tó tó bíi mílíọ̀nù mílíọ̀nù ló ti wá fòfẹ̀rẹ̀ lọ sí mílíọ̀nù míì nìyí. Àjọ kan tí a mọ̀ sí NECA ni wọ́n ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù léè tó ń bá wọn fínra lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ṣeé ṣe kó tó ṣe àkóbá ńlá làmíì fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí o. Ìròyìn ti léde báyìí látọwọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ NECA náà, ìyẹn Adéwálé Oyèrìndé, léè tó ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ti gbọ́ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù náà ló ti ń ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ nílẹ̀ yìí. Ó tẹ̀wájú pé kinní ọ̀hún ló jẹ́ pé ó ṣeé ṣe kó tó ṣe àkóbá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú oúnjẹ jíjẹ fáwọn èèyàn nílẹ̀ yìí, bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé, bẹ́ẹ̀ tó tún ṣeé ṣe kó sọ ọ̀pọ̀lọpọ̀ dẹni tí ò níṣẹ́ lọ́wọ́ mọ́ nílẹ̀ yìí o. Ọ̀gá náà wá tẹ̀wájú báyìí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà ẹ kò ṣe bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ó ṣeé ṣe kí nǹkan ọ̀hún kó wá larí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà kó la kíní ọ̀hún gbèpò. Ó tẹ̀wájú bọ̀ tó ní ṣe pẹ̀lú oko nílẹ̀ yìí ni àwọn omi náà ti ṣe bẹ́ẹ̀ tó ti bàjẹ́ o. Iléeṣẹ́ mọ̀nàmọ́ná lè tún bẹ lápá gúúsù oòrùn nílẹ̀ Nàìjíríà ni ó ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àìsíná lápá bẹ̀ òun ló jẹ́ pé àwọn òṣìṣẹ́ àwọn ni wọ́n yanṣẹ́ lódì o. Wọ́n tẹ̀wájú báyìí nínú ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n fi léde látọwọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ náà, ìyẹn Emeka Eze, ní ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó kọjá wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn òṣìṣẹ́ náà ti ṣe kọ̀ láti pé wọ́n bọ́ta wá ṣe iṣẹ́ ló jẹ́ wípé kìíní ọ̀hún ó ní ṣe pẹ̀lú bí àwọn òṣìṣẹ́ náà sọ wípé àwọn ò ní ṣiṣẹ́ afúnidọ́gbọ̀n tí ìjọba pẹ̀lú àwọn ọ̀gá ọ̀gá nílé iṣẹ́ náà bá lè gbọ́ràn sí àwọn lẹ́nu. Wọ́n sọ wípé àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ lẹ́yìn tí kìíní ọ̀hún kàn òun náà ní ìpínlẹ̀ Abia, Anambra, Ebonyi, Enugu pẹ̀lú ìpínlẹ̀ Imo. A gbọ́ wípé àwọn àjọ náà lábẹ́ àbúradà National Union of Electricity Employees lọ́mà ti jáde báyìí wípé àwọn ò ní ṣiṣẹ́ kankan mọ́ tí di ìgbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí máa sanwó òun fún àwọn. Wọ́n pé àwọn òṣìṣẹ́ náà ló jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ta báyìí tí wọ́n sọ wípé bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ò bá rí pé àjọ tá mọ̀ sí PHCN nígbà kan rí wọ́n sanwó lè tí wọ́n ń jẹun fún àwọn, àwọn ò ní padà sí ẹnu iṣẹ́. Bẹ́ẹ̀ wọ́n tún sọ̀rọ̀ wípé ó pọn dandan kí ìjọba àpapọ̀ ètè rí pé wọ́n ṣe àgbélárugẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tí àwọn jẹ́ òṣìṣẹ́ ní ilé iṣẹ́ náà kí ìgbà ó tó lọ. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Taraba ló mà ti bọ́ta báyìí ṣe ìfẹ̀hónúhàn lẹ́yìn ìgbà tí gómìnà ìpínlẹ̀ náà kọ̀ láti san owó lẹ́yìn tí ó jẹ́ àjẹmọ́nú pẹ̀lú owó ìfẹ̀yìntì fún àwọn òṣìṣẹ́ náà o. Àwọn òṣìṣẹ́ náà la gbọ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ń nàka àléébù sí gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn gómìnà Darius Ishaku, wípé níṣe ni kò kí ń gbọ́ràn sí àwọn lẹ́nu, bẹ́ẹ̀ ló kọ̀ láti dáhùn lóhùn ohun ìbéèrè táwọn ti ń béèrè lọ́wọ́ rẹ̀. A gbọ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà, ìyẹn Silas Jefta, pẹ̀lú omi tí a mọ̀ sí Pásítọ̀ Yohana Ajiya, ló jẹ́ wípé wọ́n bọ́ta turuturu báyìí bẹ́ẹ̀ tó lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin lè tún bẹ ní ìpínlẹ̀ náà láti ṣe ìfẹ̀hónúhàn náà o. Wọ́n pé gbogbo ìgbà ló jẹ́ wípé ẹni tí ń ṣe gómìnà náà ni àwọn ti fi gbogbo ọ̀nà báyìí láti bá a sọ̀rọ̀, ṣùgbọ́n tó ṣe bẹ́ẹ̀ tó kọ̀ láti gbọ́rọ̀ sí àwọn lẹ́nu. Wọ́n pé ẹlẹ́ẹ̀kẹta rèé tí àwọn yóò bọ́ta ta láti wá bá gómìnà náà sọ̀rọ̀. Ìròyìn náà ló wá tẹ̀wájú báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ tẹ́lẹ̀ náà ló jẹ́ wípé àwọn ọmọ ilé tí wọ́n rán nílé ìwé ló jẹ́ pé wọ́n ti padà jókòó sílé lẹ́yìn ìgbà tí wọn ò rówó láti ṣe bẹ́ẹ̀ san fún wọn.
Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn léyìí tó gbọ́ tó padà gbẹ́mìí mì náà ló jẹ́ pé láìsówó ló padà fa kinní ọ̀hún. Wọ́n pé bákan náà ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí ni wọn ò lówó léyìí tí wọn yóò fi jẹun. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ta darí ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ náà, ìyẹn Joseph Albasu Kunun, ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti ṣetán láti rí pé àwọn bá gómìnà ìpínlẹ̀ náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Àwọn kan lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Enugu ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn táwọn jẹ́ ará ìlú làwọn ti bẹ̀rẹ̀ sí ní máa sanwó báyìí fáwọn àgbésùmọ̀mí o. Àwọn kan lẹ́yìn tí wọ́n gbé ní agbègbè tí a mọ̀ sí Ìgbóèzè ní ìjọba ìbílẹ̀ Ìgbóèzè ní ìpínlẹ̀ Enugu ló ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní sanwó orí fún àwọn agbésùmọ̀mí ní agbègbè tí àwọn wà o. Àwọn tó ń ní agbègbè náà, àwọn agbègbè bíi Àgbébèjì, Iyí Ònù, Òmùìdà àti Òmùipò ní ìjọba ìbílẹ̀ Eze North lẹ́yìn tó ń bẹ ní ìlú náà o. A gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà níbẹ̀ lọ pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan àwọn kúrò ńbẹ̀ báyìí látàrí wàhálà lẹ́yìn tí àwọn kojú. Wọ́n pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà àwọn agbésùnmọ̀mí náà máa ń ya wá sí ọ̀dọ̀ àwọn bẹ́ẹ̀ tí wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa sun iná sí ọ̀pọ̀lọpọ̀ ohun tó jẹ́ ohun ìní àwọn, bẹ́ẹ̀ tí wọ́n yóò tún jí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọnú igbó lọ. Wọ́n pé látàrí èyí ló fà á táwọn fi bẹ̀rẹ̀ sí ní máa san owó fún àwọn agbésùnmọ̀mí náà láti rìn jìnnà sí àwọn kétékété. Àwọn ọmọ ogun kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n mà ti ṣàdédé pa tẹ̀gbọ́n-tàbúrò kan báyìí ní ìpínlẹ̀ Ògùn. A gbọ́ wípé àwọn méjèèjì léyìí tí wọ́n pa náà ló jẹ́ pé wọ́n pa wọ́n lórí ẹ̀sùn wípé wọ́n kó ráìsì léyìí tí kì í ṣe torílẹ̀-èdè wa Nàìjíríà wọlé sílẹ̀ yìí o. A gbọ́ wípé ní ọjọ́ Sunday ní dédé ọwọ́ ọ̀sán ni wàhálà náà ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ogun náà fọwọ́ òfin mú ọ̀kan lára àwọn ẹ̀gbọ́n-tàbúrò náà o. Wọ́n pe lẹ́sẹ̀kẹsẹ̀ ní agbègbè kan tí a mọ̀ sí Owódé ní ìjọba ìbílẹ̀ Yewa South ní ìpínlẹ̀ Ògùn níṣẹ̀lẹ̀ náà ti wáyé o. Wọ́n pe ẹni tí ń ṣe àbúrò ní ọwọ́ kọ́ bà kó di pé ìyẹn padà pé ẹ̀gbọ́n rẹ̀ o. Wọ́n ní pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn ló jẹ́ wípé níṣe ni àwọn ọmọ ológun náà ṣàdédé yìnbọn bo àwọn méjèèjì o. Wọ́n pe lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn tó jẹ́ ọ̀dọ́ náà bọ́ síta bẹ́ẹ̀ táwọn náà ṣe bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìfẹ̀hónúhàn. Àmọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn tí a mọ̀ sí Abímbọ́lá Oyèyẹmí, ti padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ó padà fa ikú ẹni tí ń ṣe ọ̀gá kan léyìí tó ti jẹ́ ọmọ ogun léyìí tí ó ti orí òfurufú léyìí tó pé àwọn ọmọ ìpínlẹ̀ náà padà mú bẹ́ẹ̀ tí wọ́n lù bẹ́ẹ̀ tó padà gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Wọ́n wá tẹ̀síwájú báyìí wípé àwọn rí wípé àwọn ti gbìyànjú láti pé kò sí wàhálà bẹ́ẹ̀ kò sí lọ́gbọ̀lọ́gbọ̀ mọ́ lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn agbébọn kan mà ti ṣàdédé fi olórí ìjọ kan sílẹ̀ báyìí lórílẹ̀‐èdè Cameroon lẹ́yìn ìgbà tí wọ́n jí gbé o. Ìròyìn ti léde báyìí wípé àwọn agbébọn kan ni wọ́n mà ti ṣàdédé fi olórí ìjọ kan sílẹ̀ báyìí lórílẹ̀‐èdè Cameroon lẹ́yìn tí ó jẹ́ ti ìjọ Kátólíìkì lẹ́yìn tó ń bẹ níbẹ̀ o. A gbọ́ wípé ẹni tí ó jẹ́ olórí àjọ náà ló jẹ́ pé ó ti lò bí ọjọ́ 55 níye ní ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ kan lórílẹ̀‐èdè náà ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé yàtọ̀ sí ẹni tí ń ṣe olórí ìjọ náà léyìí tí wọ́n fi sílẹ̀, lẹ́gbọ́n tó fi àwọn ẹlòmíì léyìí tó tó bíi mẹ́sàn-án níyè sílẹ̀ o. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé kódà wọn ò fi owó kankan gbà wọ́n sílẹ̀. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù lẹ́yìn tí a mọ̀ sí Cristiano Ronaldo ló mà ti padà sọ wípé òun ò fẹ́ owó ńlá kan léyìí tí wọ́n fi lọ òun. A gbọ́ wípé agbábọ́ọ̀lù náà ló jẹ́ pé ó ti padà kọ owó tó tó €130 mílíọ̀nù sílẹ̀ báyìí wípé òun ò fẹ́ lọ́wọ́ ikọ̀ kan tí a mọ̀ sí ti Saudi Arabia o, léyìí tí wọ́n fẹ́ gba agbábọ́ọ̀lù náà lọ́wọ́ ti Manchester United. Ìròyìn ti léde báyìí wípé agbábọ́ọ̀lù náà ló jẹ́ wípé àgbọ̀n wọ́n ti padà yọ kílàńkó rẹ̀ láwo nínú ikọ̀ náà nínú lẹ́yìn ìgbà tí wọ́n gbá bọ́ọ̀lù kan pẹ̀lú ti Chelsea o lámì 1-1. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú ti Timothy tòun ti Adégòkè, ilé-ẹjọ́ ti ṣetán báyìí láti gbọ́ ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ náà. Ààrẹ Muhammadu Buhari tòun ti ìjọba rẹ̀ ni wọ́n ti pín àwọn adarí ilé-ẹjọ́ kan léè tí wọ́n jókòó gbọ́ ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Nnamdi Kanu. Bákan náà, àwọn ilé-iṣẹ́ ọkọ̀ òfurufú nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti ṣe àfikún owó ọkọ̀ òfurufú nílẹ̀ yìí. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àrígbọ́ wípé àwọn agbébọn kan máa ti fi adarí ìjọ kan sílẹ̀ pẹ̀lú àwọn míì ní orílẹ̀-èdè Cameroon. Àtúmọ̀wá fún wípé agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Cristiano Ronaldo ló ti kọ owó rọ̀gùnrọ̀gùn kan sílẹ̀ wípé òun ò fẹ́ láti lọ sínú ikọ̀ Saudi Arabia o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.